Gbogbo ẹni tẹ́ bá fẹ́ wo program wa yìí tí máa wù yín láti máa wò, ẹ máa lọ orí YouTube, Albarika TV, níbẹ̀ lẹ́tì máa rí wò Albarika TV, níbẹ̀ ní gbogbo wá sí wa tá à ń ṣe àìmọ́ wa.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́mọba kẹ́ àfàgbà, bàbá wa làdí àgbà oníwàásí àgbáyé, gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ, ọlọ́mọba kẹ́ wọn.
آمين.
Àwọn òkú tẹnìkọ̀ọ̀kan wa náà, ọlọ́mọba kẹ́ wọn.
آمين.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àwa jàmá pátápátá, bisimilayi inna àtẹ̀yìnà, orí taaro yìí taaro yìí tààrà kan yìí tààrà kan, ọlọ́mọṣà jogún ẹ̀ fún wa.
آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانهر، إن شانئك هو الأبتر. آمين.
Níbi tá a bá ọ̀rọ̀ wa dé ní ìjẹ́ kínú, ìjẹ́ ìdí, ìjẹ́ẹ̀dógún bọ̀hún o, ìjẹ́ẹ̀dógún, ìjẹ́jọ́ kọ́hún mọ́, ó ti di ìjẹrìndínló àbí ìjẹ́ ṣéjẹ̀ẹ́dógún àbí ìjẹrìndínlógún, ìjẹ́ẹ̀dógún tó rà wá ní tó lọ yìí.
نعم نعم.
Níbi abọ́rọ̀ wa dé, àfẹ́ ìlẹ́kẹ́ là ń pè pé ààrí wọn jímà, ààrí wọn, àwọn náà sì láàyàn, wọn máa pè yàn gan, wọn láàyàn gan. Ọlọ́run bá aṣọ orí ẹ̀ fún wọn.
آمين.
Bóyá wà ní kíkanú àwọn èèyàn wa lọ́dọ̀ wọn nìkan check wọn. Tó.
وثامن مؤمن تائب.
Ọlẹ́lẹ́kẹjọ, ṣètánì ní bọ̀rọ̀ bọ̀, ọlẹ́lẹ́kẹjọ nínú àwọn ọ̀tá àwọn.
تائب ثابت.
Mu'minun taibun, òun ni mùmìnì tí ń túbọ̀ ẹ̀ṣẹ̀ fọlọ́, bí tí wọ́n ń túbá náà tó àfáyàyà.
ثابت على توبته.
Yóò tún wá fẹsẹ̀ rinlẹ̀ lórí tútúbá náà ni, kò yẹ gbogbo kì í ṣe kéèyàn sọ pé asàfùlà ọ̀rọ̀ ìní ṣe sinimá, ó tún róbìnrin olóbìnrin, ó tún rí múndíá múndíá, ìyàwó tiẹ̀ sì ń bẹ nílé ẹ̀, kò fọwọ́ kàn. Irú tútúbá wọn kọ́ sáàbì tún nà alẹ́ àtẹ̀wọ́, ó fẹsẹ̀ rinlẹ̀ lórí tútúbá ni, kò padà síbẹ̀ mọ́.
كما تاب داود على ذنبه.
Gẹ́gẹ́ bá Nábì Dáúdà àti túbá lórí ẹ̀ṣẹ̀ ẹ wà fà ń kéwú kò sì já.
أكرمك الله.
Àbí Lárúbáwá kọ́ ni?
أكرمك الله.
Gẹ́gẹ́ bí Ànábì Dáúdà ti túbá alákìíní Lórí ẹ̀ṣẹ̀ rẹ̀.
ذنبي. أنه لج في البكاء ذات يوم.
Níjọ́ kan Dáúdà ẹ̀sùn kan ẹ̀sùn kan ẹ̀sùn kan.
فلما كان في آخر اليوم.
Gbọ́ wá dìgbẹ̀yìn ọjọ́ ìgbọ́ dìgbẹ̀yìn ìgbà tó sunkúnsunkún.
نادى يا ربي.
Ó wá pe Ọlọ́run, ó ní wọ Ọlọ́run ọba mi.
أما ترحم بكثرة بكائي.
Ìwọ Ọlọ́run, òní ṣàánú mi ni bí káfíńrátì bùkáì, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹkún mi tí ń sùn yìí, òní ṣàánú mi ni.
فأوحى الله عز وجل إليه.
Ọlọ́run wá ránṣẹ́ sí Ànábì Dáúdà.
يا داود.
Ọlọ́run ní wọ Dáúdà.
أنسيت ذنبك.
Sunkún ni ní ṣàánú rẹ pẹ̀lú ẹkún rẹ tọ́pọ̀ ni. Anasita, ọgbàgbé ni.
ذنبك.
Sambaka, gẹ́gẹ́ bí orin àwọn àfáà wa, wọ́n ní anasita anna Allah akhraja Adama minha ila dunya bidhanbin wahid tasilu sunuba ila sunubi wa tartaji daraja aljinani biha wa fawza li'abidi. Bàbá alájà ìgbà ló kọrin yẹn.
الله حياتكم.
Anasita anna Allaha, ìwọ tó ń sẹ́lọ̀n ọgbàgbé ni pé Ọlọ́run ni akhraja Adama. Ẹ má bọ̀ wájú bísà.
أنسيت أن الله أخرج آدم
minha ila dunya bisanbin wahidin.
منها إلى الدنيا بذنب واحد.
Ọ̀rẹ́ mi wá lónìí, ọ̀rẹ́ mi wá, ọ̀rẹ́ mi nù, àmọ́ lúlù lèmi bí ṣe tiẹ̀.
أنسيت.
Wọ́n bá sì di àṣùbà mi ń bá lọ tán, ò gbọ́dọ̀ jáde. Anasita.
أنسيت أن الله أخرج آدم
Minha ila dunya bisanbin wahidin. Ẹ̀wí bẹ́ẹ̀.
منها إلى الدنيا بذنب واحد.
Ah, anasita anna Allah akhraja Adama, ìwọ àfa ọgbàgbé ni pẹ̀lú gbogbo sẹ́ẹ̀bù tí ń bẹ lọ́wọ́ àfọ̀n wáàsí sọ gbàgbé ni àfọ̀n wáàsí tó ṣe wáàsí tán tó ti rọra ìwọ tó parí wáàsí tán ní ìtọ́ wa ọ̀rá bọ́ sẹ́yìn àgbo tó wá lọ já sẹ́ńsì mu ẹni tí wọ́n á rìsífù pilot ni plane lẹ́ni òun máa wà, òun lọ sọ fún pé kí n tẹ kíní lórí programu mi tó bá di jọ́ àlàmísì. Ó ní nǹkan ṣe o, ẹ rí i pé ẹ wá gbọ́ programu wa, ọ̀rọ̀ àwọn àfa mo tírìtì ẹ̀ gan èé ṣe gan ẹ̀yìn àfa gan èyí ẹnìkan lẹ̀ alẹ́ ẹ̀yìn àfa ọkọ mi ń kéwù ni. Ọ̀pariwo àsítá ẹ̀wò bí abáyédé àwọn àfa àtàjì ṣe Ọlọ́run fáwọn èèyàn. Ó sì rọra bọ́ sẹ́gbẹ́ kàbí gbà tí ó tọ̀ ọwọ́ amú kìíní sẹ́ńsì lápò nínú agbádá agbádá òsì tá a máa ṣiṣẹ́ sí náà ni ọwọ́ ayọ̀ kìíní sẹ́ńsì ọwọ́ ajá ẹ̀ ń tọ̀ ń pilot ẹ̀ ń tí máa wa bàálù ni ìní ọwọ́ àyíjọ kẹ̀kẹ́ rí ẹ lè mọ̀ pé bàálù ní ń wà èyí tẹ́lẹ̀ mi ọmọ wa bàálù ti gbogbo ayé ọmọ. Ó lóun wá rìsífù wá ní ah dáìdá ibi wá sí òun dìde ní ìsìn wá gba kọ́ọ̀lù pé kí wọ́n mú àtòrí àdúgbò lásìkò àfa àtúnṣe wá àti báwọn ní ah. Ó ló mú tán wá rọ agbé pure water ìyẹn ò ní wọ́n á fà lọ ọ̀dà nulẹ̀ ní wọ́n á mú pure water ọ̀rọ̀ ló wá ní yéè ìwọ Ọlọ́run sáà wá dáná àfa àti ṣe wá sí fáwọn ní ti gbogbo àwọn dákẹ́ sí òun lọ́wọ́ àmú títa yìí.
أنسيت.
Ẹ ṣe wọ́n ọ̀dọ́ ní pẹ̀lú mi ni máa bọ̀ máa wí àsogogoro ní ṣiṣẹ́.
أنسيت أن الله أخرج آدم.
أنسيت أن الله أخرج آدم منها إلى الدنيا بذنب Ẹ wí bẹ́ẹ̀.
أنسيت أن الله أخرج آدم منها إلى الدنيا بذنب واحد.
Ìwọ àfa ọgbàgbé ni, olówó ẹgbàgbé ni, ẹ̀yin ọlọ́lá ẹgbàgbé ni, ẹ má fọlá yín dá wàhálà lẹ̀, ẹ má fọlá yín sẹ́ lọ́hùn, ẹ má fọlá yín bá àwọn èèyàn nínú jẹ́, ẹ̀yin alágbára ẹ má fọwọ́ agbára yín ẹ má fi bá ọ̀lẹ lójú, ẹ má rántí Ọlọ́run. Anasita ẹgbàgbé ni annallaha akhraja Adama, Ọlọ́run lé ànábì Ádámà, Ọlọ́run lé jáde nínú ọgbà àlùjánnà, Ọlọ́run ní get out ìwọ Ádámà.
منها إلى الدنيا بذنب واحد. منها إلى الدنيا بذنب واحد.
Ọlọ́run lè jáde gbọ́n bẹ́ẹ̀ inú ọgbà àlùjánnà.
Dunya. Ọlọ́run wà Ádámà máa lọ ayé.
بذنب.
Nítorí kí ni rí? Bẹ̀zán
واحد.
Nítorí ẹ̀ṣẹ̀ ẹyọ kan. Ẹ wá wo ẹ̀ṣẹ̀ tàwọn ọmọ rẹ̀. Ọlọ́run wà Ádámà máa lọ ẹ̀rọ òrùn rí, bẹ̀rẹ̀ sí rọrùn.
منها إلى الدنيا بذنب واحد.
Ẹ lọ́kùnrin ẹ̀wí bẹ́ẹ̀.
منها إلى الدنيا بذنب واحد.
Ebi ọ̀pá yín rí, ebi bẹ̀rẹ̀ sí ní pa yín. Ẹ rí òwò ara yín rí, ẹ bẹ̀rẹ̀ sí rí òwò ara yín.
منها إلى الدنيا بذنب واحد.
Ẹ jáde kó la jẹ náà.
منها إلى الدنيا بذنب واحد.
Ìwọ wá ṣe kí ni? Asilu sunu báyìí lásán bẹ́ẹ̀ wà daraja yìí daraja yìí náà níbi àwọn fàǹsàlẹ̀ àbídí. Ó kó nú ẹsẹ̀ kan, ó sì ń bọ́ nù kejì. Ó kó nú èkejì, ó sì ń bọ́ nú ẹ̀kẹta. Ẹsẹ̀ ẹyọ kan lọ́wọ́ wa torí ẹ̀ lánàbí Ádámà jáde. Ìjọ wọn ti ń bẹ lọ́gbà àlìjánnà, wọn ò yóò ara wọn rí. Ó aṣọ kúrò lára wọn. Bàbá aláwa nù ni aṣọ kúrò lára wọn bìrìrì, wọn fọwọ́ bójú ara. Etí wọn ò rí rí, wọn ò rí òòrùn rí, wọn bá òòrùn tó ṣe yàn. Ebi ọ̀pá wọn rí, ebi bẹ̀rẹ̀. Òǹgbẹ ọ̀gbẹ wọn rí, òǹgbẹ bẹ̀rẹ̀. Ẹ wò gan torí ẹ̀ṣẹ̀ ẹyọ kan, ẹ̀ṣẹ̀ ẹyọ kan. Ìgbọ́n àǹtà wọ́n ojú kalẹ̀ jannata wakula minha ragadan haythu shi'tuma wala taqraba hazihi shajarata fatakuna mina zalimin. Ìwà Ádámà sikuri àǹtà wọ́n ojú kalẹ̀ jannata, ìwà tìyàwó rẹ̀ ẹ máa lọ́nà ọgbà janna, ẹ máa gbé bẹ́ẹ̀, wakula minha, ẹ máa wá jẹ nú ẹ rọ́gàdá gbogbo tó bá rọrùn haythu shi'tuma. Àyìnlá ibi ọba wù yẹn bọ́ síbẹ̀, bàbá ìjà ti gùn tó ní ibi ọba wù yẹn yẹn sí, ibi ọba wù yẹn rìn sí mbẹ̀ la asádẹ́wò ọlọ́run bọ̀. Tàrẹ̀ tọ́rẹ̀ ní tí nǹkan ṣe níbẹ̀, ta ló lú ẹ̀? Ta ló dáa fún tí wọ́n fẹ́ tí ò dáa fún rẹ̀ ní ta ló lú ẹ̀? Ìṣẹ́jú kan náà lọ́lọ́run máa gbé dé. Bóòdù lòsì padà ìṣẹ́jú kan náà ni. Bóòdù ẹni tí ọmọ control billions ìṣẹ́jú kan náà ni ọbẹ̀. Ọlọ́ni gbogbo nǹkan ni ẹ máa jẹ ọgbà Jánnà, àmọ́ wàlá takirọ̀ bá ọlọ́run wá sí ní wàlá takirọ̀ bá èyí ṣe tẹ̀ ṣe bẹ́ẹ̀ àwọn àti ṣàjàrà àmọ́gì yìí ẹ mọ̀ débẹ̀ o. Ẹ wò kan látà ẹ má súnmọ́ tiẹ̀ lọ́lọ́run dépò pé ẹ tiẹ̀ wá débẹ̀. Ṣètánì bá dé, ẹ wá gbọ́n tó wí, ó ní ẹ̀jẹ̀ ń tọ́ yín sí nǹkan kan, adúlùkọ́m àlà ṣàjàrà tẹlẹkọ́l. Ẹ̀jẹ̀ ń tọ́ka yín sí igi kan tó yẹ pé bẹ́ẹ̀ bá jẹ́ níbẹ̀ ó di gbére, òun náà ní kú, bọ́lá kò tí ní kú, òun náà ní kú mọ́. Bí wàhálà ti dé. Àwa wù lọ́kọ́ súnmọ́gi, ọ̀rọ̀ pọ̀ ńbẹ́. Àwa wù kọ́ súnmọ́gi, ọjà èso rẹ̀ ọjẹ́. Ànábì Ádámù náà bá súnmọ́gi, òun náà já ọjẹ́. Ọlọ́run níṣẹ́ ti jẹ́ náà. Ìjọ wọn ti bẹ lọ́gbà ìjà náà, ìgbé ọgbà wọn rí, wọ́n ń jẹ èso nìtàn, inú ṣe. Ọlọ́ni kò sí tọ́lẹ́ẹ̀tì lálẹ́ ìjà náà, ayé lọ́kàn. Tọ́lẹ́ẹ̀tì ò sí ní ilé ìgbẹ́ òsì láti jẹ́ náà ayé. Ọlọ́run bá lé wọn wáyé. Níjọ́ náà láti bẹ̀rẹ̀ wàhálà, níjọ́ náà láti bẹ̀rẹ̀ ká máa gbin iṣu, níjọ́ náà láti bẹ̀rẹ̀ ká máa gbin ata, níjọ́ náà láti bẹ̀rẹ̀ ká máa wá ebè, níjọ́ náà láti bẹ̀rẹ̀ kí ni wọ́n jẹ, kí ni wọ́n mu, níjọ́ náà láti bẹ̀rẹ̀ kí lọ́mọ mi ó jẹ, níjọ́ náà láti bẹ̀rẹ̀ mọ́ jẹ́ ń wò yó, níjọ́ náà láti bẹ̀rẹ̀ mọ́ wá ń wò rí, níjọ́ náà láti bẹ̀rẹ̀ mọ́ fà kò tó ra wọn. La ilaha illallah.
Anasita.
أنسيت أن الله خرج آدم.
Òun wí gàgà bẹ́ẹ̀ o, òun wí gàgà tó wí kí n gbọ́.
أنسيت أن الله أخرج آدم.
Lọ́ọ̀hà tiẹ̀ ní ọ̀hán.
أنسيت أن الله خرج آدم منها إلى الدنيا بذنب واحد.
Wá gbọ́ tèmi. Anasita anna Allaha akhraja Adama. Orí tèmi hàn, lọ́ọ̀hà tèmi hàn.
أنسيت أن الله أخرج آدم.
Minha ila dunya bizambin wa. Ẹkùn síbẹ̀.
منها إلى الدنيا بذنب واحد.
Fún àgbàlagbà ní wáwájú torí tá a fi fi ọ́ síbẹ̀ òun nù ún. Èyí ṣe kí wọ́n kírun wọn, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ kẹ́ kírun yín lẹ, ẹ bọ́ sáré ògiri ẹ kírun yín. Ah, dàyìlà o ti ní bàbá bàbá má tún kírun kọ́ má sin lọ́ọ́ ma ọ jẹ yálà yàyà wájú ọlọ́jọ́ àlùkìyàmà.
أنسيت أن الله أخرج آدم
Ẹ̀yà yìí.
منها إلى الدنيا بذنب واحد.
Ẹwẹ̀sẹ̀ tèmi nú ayé nísìn, ẹwẹ̀sẹ̀ tí mo ṣẹ̀ lára àyàwó ẹ̀rí, mo níyàwó ńlé, àtúnlálẹ̀ ta aníyàwó ńlé, àìtúnlẹ̀ tá a tún kùn lówó tàgbé ẹ̀ láìdé àìfura káàdì, ìyàwó wá sí bẹ́ńlé ẹsẹ̀ kanu àtún wá ń gerí wọn dáadáa, àfìyàwó lẹ̀ sílé tó ṣe pé àláàlí ni tiẹ̀ bá a bá àbá àmọ́ ṣe nígbà 80, Ọlọ́run nínú òun dùn sí. Àwa ń lọ ṣe àràmù ta níbi àràmù làwa takú sí. Àwọn ọ̀gá lọ́fíìsì wọ́n ní àlè, àwọn àfáà wòyẹ̀pẹ̀ wòyẹ̀pẹ̀, àwọn tiẹ̀ já yàwó yàwó gbà ní irú ẹ̀ lèyí tẹ̀ ilé àríwá ọgbà ìyàwó yìí, bàbá tó gba ìyàwó ẹ̀ sépèlè níbi àlù òní rọ̀nà lọ. Ṣé Ramani gómìnà náà ní Muhasẹ̀? Ṣé Buhari pírẹ́sidẹ́ǹtì kówó falẹ̀? Ẹ́ ẹsẹ̀ ẹyọ kan ló kó bá gbogbo wa tá a wà láyé lónìí àtàwọn tó ti lọ, ẹsẹ̀ ẹyọ kan ló ti ànẹ́bí Ádámà sáyé.
Salatu wassalam.
Ẹ wá ẹwọ ẹsẹ̀ tèmi àti ẹ. Ẹlòmíì níyàwó méjì nù wáyé, kò sí déédéé láàrin wọn. Ẹlòmíì méjì ló ní òkè ìró tọ́jú wọn, yìí tó lọ́ọ́ fẹ́ méjì sí á di mẹ́rin. Níbi wọ́n ń jòkó bí wọ́n fi ń ṣe àǹkó ní kò yéèyàn. Ẹ dákun, ọ̀yà èyí tá a fẹ́ lé ẹyọ kan, òun bímọ bíi méje, kí ló ń wá kí o tún wá lọ́ọ́ fẹ́ kàsí. Ẹ máa gbé Ọlọ́run náà ní ó tọ́jú wọn, mo rò pé rí yín dàrú, lọ́run ní ó tọ́jú wọn. Sọlọ́run náà sọ pé ká ti ta ọ ní la yukallifu Allahu nafsan
illa wus'aha.
Kuranu nìyẹn, la yukallifu Allahu nafsan, ńwọ̀lá tí ó wọ̀ lọ́rùn èmi Ọlọ́run ọ̀là bọ̀ mí lọ́rùn illa wus'aha. Àfẹnubá kọ́nu ara ẹ̀ bọ̀. Ìwọ́n tó àwọn pàtì jẹ tiẹ̀ gan ó le. Ìyàwó kan yìí tún bẹ̀ ń lé ọmọ mẹ́rin lọ́lọ́mù yìí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin à ń bẹ lọ́nkàn lọ yunifásitì, ẹ̀wọ̀n tí yunifásitì ń sọ láti sẹ́kọ́ndírì ni ẹ ti gbé sẹ́kọ́ndírì jẹ ni àwọn akẹ́kọ̀ọ́ ọmọ rẹ̀ lọ nọ́sírì, ẹ gbé látọ̀dọ̀ nọ́sírì ti lókọ̀ọ́sì ní. Bó o fi àlòkùrá níbẹ̀ wọ́n, gbówó bá ti tó san wọ́n lé ọmọ ẹ̀. Bí ṣòkòtò wọn ti fò sókè wọn náà tó láwọn ń ṣe àdínì. Tọ́ba ni mo fi Ọlọ́run bẹ̀yìn wọn nígbà ó lé ọmọ ìwà. Bísínẹ́sì wọn ni kì í ṣe torí Ọlọ́run, torí Ọlọ́run ò dé. Èyí ṣe tó nira rẹ la. Èyí tí ń bẹ ń lé tọ́jú ẹ̀ náà jí ó rí nǹkan rẹ jẹ, ẹjọ́ ṣe wàhálà ẹjọ́ bẹ̀rẹ̀ ní jí ó rí nǹkan rẹ jẹ kó tó tún lọ gbé fìtílà míì dé. Jẹ́ kó dùn rí, jẹ́ wọ́n rí ìyàwó rẹ kí wọ́n ṣàdúrà fún ọ. Ah, làyìlà ní bá wo ìyàwó ẹlòmíràn gbé ìyàwó bọ̀dá kí nínú Ọlọ́run mọ̀ tí ẹ̀ sórí fún bọ̀dá kìíní o. Ẹ wò ìyàwó wọn ti rí bí ìnáwó elépo nígbà tí ò tọ́jú ẹ̀. Ẹni oníyàwó kan tó ní mọ́tò kan, ìyàwó méjì nù. Wàláyé yóò máa dá mọ́tò lóhùn kó tó dá ìyàwó lóhùn. Wàláyé tàláyé. Bí kọ́ ilé ọ̀bá ti mọ́ dáadáa ní sí kọ́ ilé mọ́tò bọ́kàn bá ti bàjẹ́ tọkọ̀ wá ní gẹ̀ẹ́dì ẹ̀ ọkọ̀ ooo. Yíṣà ọkọ̀ yìí ń gẹ̀ẹ́dì yóò ní mo sọ fún yín pé kọ́ìlì wọn ò dáa mọ́. Níjọ́ mo sọ fún yín ẹgbẹ́ ẹ̀ máa lè jẹ báwọn oníṣẹ́ àfikà pààrọ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Èló wa ní kọ́ìlì kọ̀ọ̀kan? À níjọ́ tí mo ní ẹ pààrọ̀ ẹ̀yìn lẹ́ẹ̀ bá ti ṣe kọ́ìlì kan nísìn nítorí gbogbo gẹ́gẹ́ tí wàá wọ́n ẹ̀yin náà lẹ́ lọ́ọ́ ra nǹkan yín fúnra yín. Bí ẹ fẹ́ rà yìí tó dáa tó jẹ́ abọ́kọ̀dé 7,500 lẹ́yọ̀ kan ẹ̀ sì ra mẹ́rin. Ṣé nǹkan wà á dé? Wàláhì yóò da ọkọ̀ lóhùn kó tó dáyàwó lóhùn.
Allah.
Ẹni wá lọ́kọ̀ méjì kó tún wá níyàwó méjì. Ìyàwó di mélòó jàmọ́?
Di mẹ́rin.
Ẹ wo nǹkan. Nbọlá wa nbọlá bẹ́ẹ̀ yà sí. Bá a ṣe ń sẹ lọ́hùn lọ́nu àtùtùpá ń sáyé. Bàbá tí ọba dúró ń pò kí wọ́n rọ́ mọ́ òun kí wọ́n gbé yá sáyé bẹ́ẹ̀ ọmọ wọn ní alihamudulilayi kì í ṣe bàbá rere. Àwọn ọ̀la wa lẹ́rí tá à ń bí wọn. Àwa ló ní àwọn tó bí wa. Èyí tẹ́ yín bí ẹ̀yà fún gbogbooro tó sí àná. Àwọn ọ̀la ilẹ̀ fún gbogbooro tó sí àwọn. Bóòlù ẹ ti wá sí wọn. Àfà.
أنسيت ذنبك.
Ọlọ́run wọ̀ Dáúdà ọgbàgbé ẹ̀ṣẹ̀ rẹ ni.
وتذكرت بكاك.
Ìwọ Dáúdà ọ̀rẹ́ tí ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Ẹkún lọ wá rán mi létí pé èyí ṣe ọ̀rí pẹ́kùn mi pọ̀ ní ìwọ Ọlọ́run ò ní ṣàánú mi ni ọ̀gbàgbé ẹ̀ṣẹ̀ rẹ ni.
قال إلهي وسيدي.
Arábìnrin Dáúdà ní Ọlọ́run ọba mi o, ọ̀gá mi o.
لم أنسى ذنبي.
Ìwọ Ọlọ́run ìgbàgbé ẹ̀ṣẹ̀ mi.
ولكنني أرجو منك غفرانك.
Àmọ́ ìdí ìran kan lọ́dọ̀ rẹ tí n fi ń wí bẹ́ẹ̀ kò forí jì mí ni.
إلهي وسيدي.
Anábì Dáúdà ọ̀dákẹ́ ó tún pè Ọlọ́run.
كنت إذا تلوت الزبورا.
Èmi Dáúdà ìwọ Ọlọ́run tí n ké sàbúrà.
كف الماء لجاري عن جرياني.
Omi tí ń sàn ibi tí ń sàn bọ̀ omi ò sì ní sàn mọ́ yóò sì dúró torí pé ń gbádùn ohun èmi Dáúdà ń sì ń gbọ́ tí mo ń pa sàbúrà.
ويسكن هبوب الرياء.
Atẹ́gùn àgà tí dìde hì yóò ti farabalẹ̀ yóò máa gbọ́n tèmi Dáúdà wí nínú sàbúrà.
وتذلني الطير.
Àwọn ẹyẹ pàṣẹ máa kiri ká mi ibi bá ké sàbúrà.
وتطوف الوحوش بالمهراب.
Àwọn ẹran bẹ́ẹ̀ ó ní wọ́tà sí lù ní kí ló wí?
طير.
Àwọn ẹyẹ wọn sì sígi bòmí wọn bá dúró bògì wọn ní wà tí gbà tí bá ké sàbúrà lọ́wọ́ ìwọ lọ. Bẹ́ẹ̀ náà sì ni àlè ọ̀húṣù àlè ọ̀húṣù àwọn ẹranko inú igbó wọn máa wá tà wá fún mi báyìí wọn máa gbọ́ sàbúrà.
وقد فقدت ذلك.
Ọlọ́pàá ọwọ́ sàfẹ́kù gbogbo èyí ni ìrì mà.
أفمن أجل هذا الذنب.
Ìwọ náà ṣé kìí ṣe torí ẹ̀ṣẹ̀ tí mo ṣe ọ́ yìí?
كل
Ní gbogbo ẹ̀ fi wá dá ẹ̀hẹ́n.
كل هذه الوحشة.
Ló fi wá di pé gbogbo ayùn tí ẹ̀ wá ń gbọ́ yìí ọ̀rẹ́ gbọ́ ta sàbúrà má omi ògbómi nké má nǹkan kan ògbóbò mi má ṣé kìí ṣe torí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́ Ọlọ́run ní gbogbo ẹ̀ fi wá dá wáyé ní ìfi ń gbọ́ ayùn báyìí.
فأوى الله إليه.
Ẹ̀yin jàmá Ọlọ́run wá ránṣẹ́ sí Dáúdà.
يا داود.
Ìwọ Dáúdà.
إن آدم خلقت بيدي.
Ẹ̀ ò rí wí.
إن آدم خلقت بيدي.
Ètí mọ̀.
إن آدم خلقت بيدي.
Ọlọ́run o. Inna Ádámà, ó ní Ọlọ́run ní wọ̀dà Búdà ó rí ànábì Ádámà ni khalaqtu biyadi, mo dá pẹ̀lú ọwọ́ mi.
ونفخت فيه من روحي.
Wa nafakhtu fihi min ruhi, mo sì fi ẹ̀mí sí láàánú àwọn ẹ̀mí tí bẹ́ẹ̀ dùn mí Ọlọ́run.
وأسجدت له ملائكتي.
Mo sì ní káwọn màláíkà tẹríba fún ẹ bá ò fún Ádámà.
وألبست أثواب كرامتي.
Mo sì máa sọ àpọ́nlé mi Ọlọ́run mọ̀dàbò Ádámà.
وتوجت بتاج عنايتي.
Adémọ̀nì mi Ọlọ́run pèdè Ádámà.
وزوجته حين استوحش بها.
Gbogbo ohun tí mo ṣe fún ni bàtà nàbí Ádámà sẹ́yìn mi Ọlọ́run àlùjánnà.
ونزعت عنه تاج وقاري.
Adé àgbálẹ̀ mi Ọlọ́run tí mi dé adé mọ̀nà mo sì kú lérí ẹ̀.
من أطاعنا قربناه.
Mọ́ni atọ́ ana qarrabnahu, ẹni bá tẹ̀lé tàbí qarrabnahu, àwa ló sunra wa máa báyìí.
ومن سألنا أعطيناه.
Ẹni bá tọrọ nǹkan lọ́dọ̀ àwọn Ọlọ́run á sì fúru Olúwa ẹ̀.
ومن عصانا أمهلناه.
Ẹni ọba sì tẹ̀ wá tí ò kíá àwa kò ní kíá á yẹ̀yẹ́.
وإن عاد إلينا على ما كان منه قبلناه.
Àmọ́ tìlú ẹni bẹ́ẹ̀ bá padà ó túbá. Kọ̀ wá lọ bí ẹsẹ̀ ni ma kọ́bàlì náà àwọn Ọlọ́run àìtún wẹ́lkọ̀mù ẹ̀ á wà fojú òbí gbà tí ó ṣẹ̀ wá rí. Kí ló dé tó túbọ̀ ẹsẹ̀ rẹ? Túbọ̀ ẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àwẹ̀ nú ẹ̀yin obìnrin ẹ tètè san, ẹ tètè san àwẹ̀ ẹ̀yin Ọlọ́run ògùn yín. Káwá pẹ́ títí ẹ̀ wá ń sí ìlú ra wọn, ń sí ìlú ra wọn ni. Ọlọ́lọ́mọ ìyàwó tẹ́lómi jẹ ẹ ti ń ṣe nǹkan oṣù tiẹ̀ ìjọ márùn, ẹ ti ń ṣe nǹkan tiẹ̀ ìjọ mẹ́ta, òun sàn ń lọ ń tàn gba gbogbo ẹ̀ ó sì láwẹ̀ àbí tó o bá san jẹ́ nǹkan òde báyìí. Àwẹ̀ sòrò gbà fún yín léyìí tẹ́ ẹ jẹ, àmọ́ kẹ́ ẹ dájọ́ ọwọ́ mẹ́rin ìhun dùn ún ṣe. Tọ́lọ́hún wá ń kọ́ bàbá ti da pákó dé ọ̀tá báyìí tí wọ́n pè ọ̀tá tá a da pákó dé ọ̀tá báyìí tí wọ́n fi ewé sí náà dàgbẹ́ bò tiẹ̀ bá ọ.
Allah.
Gbogbo àwẹ̀ tó jẹ́ àgbákòde àdánwò dé. Gbogbo ẹ̀yin olóògùn kà bẹ́ẹ̀ bá sí ní ìmọ̀ máa gbọ́ wájú wọn bá kásẹ̀tì bá jáde. Gbogbo ẹ̀yin olóògùn eré ibú, oògùn kà, oògùn òṣì, àwọn oògùn òfò tẹ̀ ń ṣe é kí máa lọ́ọ́ rí mọ́ bí pàǹtẹ́sán pàǹtẹ́sán, ẹ máa lọ́ọ́ kàn má gi igi àgán ó, ẹ máa lọ́ọ́ kàn má gi ìrókò. Àgbọ̀ ayé tẹ́ kú bẹ́ta yọ gbàgbé pé kú o. Àwọn bàbá tí wọ́n kọ́ yín lóògùn dà, wọn ò sínú sàárè mọ́, wọ́n ti dé, wọ́n ti kẹ́ fún ẹ ju gbogbo oògùn òsì nù kẹ́ ẹ kọjú sọ́lọ́hún. Ẹ tún máa lérí mo lè gbé ọ̀rọ̀ sàn kọ́ ọmọ rà lẹ́ ìwọ náà jọ kàn ń bọ̀ àtọ̀sán àtàárọ̀ àtàlẹ́ ìwọ náà ò ní rí mọ́.
Allah.
Ọ̀sán ò lè lè gbé àrí. Bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ wájú mi, èmi náà halẹ̀ mọ́ ni. Mo lè gbé ọlọ́sàn ọmọ rà lẹ́, mo gbé rọ́ ni jẹ́ ẹ̀ ráàárọ̀ náà, jẹ́ tiẹ̀ ráàárọ̀ tó ti kọjá náà, ìmọ̀ kó lóògùn dáàárọ̀ padà wá. Máa gbọ́ sanyìn káàkiri, ẹ máa lọ ọ̀dọ̀ sanyìn lọ béèrè bó lọ́jọ́ ọ̀la yín ó rí wọ́n máa kúrọ́ bàbá tóun ti kíkí ní kàbọ̀ kọ̀rọ̀ ẹ̀kẹ́ tá a rí. Wọ́n rọ gbogbo níbo ni igi ti ń sọ̀rọ̀, níbo lọ́mọlá ẹgbọ́n mọ̀lá gidi wá kọ́ sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ bá lọ́lọ́sàn yìí kẹ́ ẹ pé wá ìyẹn láàní afẹ́ mà kó tiẹ̀ wá kọ́ wá sí fún wa. A sì kọ́kọ́ ní ọ̀yà, a sì àbí àwọn lókè báyìí gbogbo ẹ̀ lákòókò tó bẹ̀rẹ̀ àwọn àgbéjòkó báyìí gbogbo ayé ọmọ àwò tọrọ ayé wò wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí wọ́n sì ọ̀sán yìí kọ́ sọ̀rọ̀. Àwọn bàbá wa jọ wọn náà wọ́n ní bọ́wọ́ bá tó lóńdù ìsojì náà, bọ́wọ́ bá tó lóńdù ìsojì náà, Bọ́wọ́ bá tẹ fàdá díẹ̀ yẹn, bọ́wọ́ bá tẹ fàdá díẹ̀ yẹn. Ẹ gbọ́ bá wọn. Àní bọ́wọ́ bá tó lùlù ìsojì rẹ kí ni ọ̀sán yóò sí ni. Bẹ́ẹ̀ bá jàgbá lọ́pọ̀ tẹ sọ àkẹ́sì. Tẹ bá kó náà sùn ìsojì rẹ bọ́wọ́ bá tẹ fàdá díẹ̀ yẹn. Bọ́wọ́ bá tẹ fàdá
díẹ̀ yẹn.
Irọ́ ni. Ẹ ọ̀tá yìí wo. Ọ̀sán yìí ò sí wo.
أخلص لربك دينا عابدا أبدا.
Ajé tó máa bí.
لا تشركن فما في الكفر ريحان.
Ajé tó máa bí.
إذا أبصرت في شخص جميلا.
Ajé tó máa bí.
ولم يك مثله فيما رزقت.
Ajé tó máa bí.
فلا تحسد وقد يؤتيك فضلا.
Ajé tó máa bí.
وليس كمثله بل لو قنعت.
Ajé tó máa bí.
وإن فكرت في دنياك يوما.
Ajé tó máa bí.
فكم من نعمة المنان نلت.
Yes.
فكم من نعمة المنان نلت.
Yes.
فاسلم بالمليك على العباد.
Iyọ̀ ọmọ bọ̀ ní.
ففضل الله بين الناس شتى.
Ẹ̀hìn.
ففضل الله بين الناس شتى.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣe kiri yẹn láàrin gbogbo wa.
إذا أبصرت في شخص جميلا ولم يكن مثله فيما رزقت فلا تحسد، فلا تحسد وقد يعطيك فضلا وليس كمثله بل لو قنعت.
Ọ̀tàn kí ló ń dààmú ara rẹ sí?
وإن فكرت في دنياك يوما.
Ajé tó máa bí. Ajé tó máa bí.
فكم من نعمة المنان نلت.
Ajé tó máa bí.
فكم من نعمة المنان نلت. فاسلم بالمليك على العباد.
La ilaha illallah.
ففضل الله بين الناس شتى.
Ẹ̀yin náà bẹ́ẹ̀.
ففضل الله بين الناس شتى.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ló dá kálukú wa lọ́la wa. Nígbà tí ó tiẹ̀ wá ṣe kísà fún wa nínú agbára Ọlọ́run àfa ńlá tẹ̀gbá gbogbo wa la wọlé lọ sùn nísìnyí àtìlẹ̀kùn ńbẹ nínú wa tí ó mú gàrí àtìyàwó àtàwọn ọmọ.
فاسلم بالمليك على
Wọ́n kú yẹn lọ́wọ́, wọ́n kú yẹn lọ́wọ́ nùlẹ̀ ẹlòmíì nísìn tọ́ ọkọ náà bẹ lórí sí à ẹ̀ ìgún já wọ́n gbókù díẹ̀.
فاسلم بالمليك على العباد.
Ọkọ̀ kan sì bẹnu lẹ́yìn pé Àjàrà lọ lé kejì lọ́dọ̀ yìí onírógbó ẹ̀rọ arógbó mẹ́rin onípẹ̀lú òkú Ọlọ́run ní bá ń darí ìsọ̀bọ̀ lọ́la ní fòlówó ẹgbẹ̀kọ́ mẹ́rin náà wá gbogbo wọn san bẹ́ẹ̀ bọ́lá ti ní ọwọ́ lálẹ́ la ilaha illallah.
وإن فكرت في دنياك يوما.
Bàbá jòkó jọ̀kan tí wọn náà wá ronú báyìí nípa ayé wá wo ayé lọ gàràgà wá ronú.
فكم من نعمة المنان نلت.
Ọkọ̀ fẹ́ nìkan nísinsìnyí kan fún ọ.
إذا أبصرت في شخص جميلا ولم يكن مثله فيما رزقت فلا تحسد وقد يعطيك فضلا.
Ee, ajẹ́ tún máa bí.
وليس كمثله بل لو قنعت.
Bẹ́ẹ̀.
وليس كمثله بل لو قنعت.
Àbá yà lọ.
والتاسع.
Ẹlẹ́ẹ̀kẹsàn.
متورع عن الحرام.
Owó èṣù, owó èṣù, àwọn ọ̀tá àmúláyé mùtàwárí.
عن الحرام.
Òun lẹni tí ń sàṣjẹ tí ọ̀tẹ́ ọlọ́run ọ̀fẹ́ kò jẹ́ haramu, ọ̀tá òun ṣètánì.
والعاشر مؤمن يداوم على الطهارة.
Ìwọ ànábì, ọ̀tá àwọn ẹlẹ́ẹ̀kẹwàá inú ọmọ ànábì Ádámà, ọ̀tá àwọn lẹni tó ṣe mùmíní tó ṣe gbogbo gbà ìmọ̀ ẹni máa wà.
الله.
Àlùwàlá ní lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ wo Professor Abdulgani àbí Professor Ladosu.
أكرمك الله.
Ó lè sàlùwàlá lẹ́ẹ̀mẹ́wàá ni torí kì í báyẹn rojọ́. Njọ́ tí mo ti mọ̀ wọ́n láyé láti 30 ọdún títí ń yà fà wá, wọn ì báyẹn rojọ́. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ báyìí, àwọn ìdá sí kuranu kò síbi ẹ bá ti rí wọn, kuranu bẹ́ẹ̀ lára wọn. Wọ́n sì àmọ́ gbàtàgbà wá dé nísìn, wọ́n ti ń lo gíláàsì, kuranu ńlá ni wọ́n wá ń lò nísìn. Wọ́n ṣì báyìí, ó lè dá kí báwọn wákàtí 4, kuranu ní máa ké eléyìí, wọ́n wọ àlìjánnà.
الله أكبر.
Professor Ládùn.
أكرمك الله.
Kò ní àlè, kò ní kankan, kò kuranu ní. Bá ṣe ń bẹ láàrin yàtọ̀ pé òun ò lè ké kurani, yóò sì dákẹ́ báyìí, yóò máa wò yìí. Ẹ ní ìlànà tó máa rojọ́ ibà yẹn rojọ́.
الله أكبر.
Bá gbé kurani báyìí, tá a bá ń travel lọ pẹ̀lú àlàjì àgbà, tó bá gbé kurani dání báyìí lógìgì ẹ̀ kàn bọ́, yóò tó dákẹ́, tó bá lọ, tó bá ṣe sáà yóò tó bá lọ la. Ah, la ilaha illallah. Ah, àwa yóò kálukú sáwà lọ́dún, gbogbo àwọn àfa wa àwọn ń rojọ́ lọ tí kálukú òun nìkan ní mọ́tò kuranu. Bí ètè ń bá yín sọ̀rọ̀ yìí sin bẹ́ẹ̀ yunifásitì so àbótí so ti rìtáyà wọ́n rà pé wọ́n ti rìtáyà báyìí.
الله أكبر.
Yóò ra jókòó, yóò máa wò yín, kò ní rojọ́. Gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ táwa máa sọ kò sí tọkọ lọ́dún, kò ní bá yín dá sí gàdá. Ẹlòmíín bẹ láàrin wa yìí nísìn, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ ba ayé tiẹ̀ jẹ́. Òun ní ọ̀rẹ́ ni wọ́n fọ́ létí, òun ní ọ̀rẹ́ ni tó ṣubú lánàá, òun ní ọ̀rẹ́ ni tí òru ń jẹjẹ. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ń pín òní la rí gbogbo ìrọ́lá ọlọ́mọdé ọ̀la ó burú.
آمين.
Àgàn bẹ́ẹ̀ lánàá, màálù ni wọ́n dá dùbúlẹ̀ lónìí, kọ́lá pàmò wọn orí jẹ.
هو من رزق، هو من رزق، هو من رزق الجاهل ما جهلتي.
Ọba tí ó máa wọ aláìmọ̀ kan tí yóò ìtumọ̀ sáàsì kì í fún kọ́ mọ́ gágábá á sì kiri yóò ìtumọ̀ lé bẹ́ẹ̀ bá rí gbogbo ẹ̀ ẹ̀ wọlé àti méjì gbàjà ni kò lè fi dígò kọ́ hó. Àlè kí mọ́ bó ti ṣe jàǹjàǹ ni òun ló ní kẹ́ gbogbo àwọn tó ṣe máa nǹkan tí wọ́n ní ṣọ́ àwọn ìsìn dẹ́n what is there per constant.
رزق للعالم ما معلوماتي.
Yóò sì wọ ẹni ó kéwú tó mọ kéwú tó mọ̀ nípa òun Ọlọ́run dáadáa tó yẹ pé kò sí tẹ gbére wájú ẹ̀ tí ò ní kọ́ ọ bọ̀, yóò sì ṣe tí ó dá sáká, kò sì jẹ́ orí jẹ, kò jẹ́ orí mu pẹ̀lú máa màlúmáàtì, pẹ̀lú gbogbo mímọ̀ tó ní.
ورزق لمتآني ما تواني.
Ẹni tí máa yọ gìnìnì kò yára, kò mú bérebére, kò mú bérebére. Ọlọ́run sì dáyìí bí bá ń sọ̀rọ̀ ìtọ́ bí ẹnu ó pè aláyé ẹnu yìí ó pè ẹ ṣeun ẹ fún yín ní 25 million. Yóò sì gbé ẹgbẹ́ wa nù lé.
الله.
Ẹ tó sì gbé bá ń sọ̀rọ̀ ẹ̀mẹ́ wá yóò tún tún ẹnu rẹ̀, yóò tún ṣe gbẹ̀gẹ́dẹ́, yóò tún ṣe táyì, yóò ṣe gbogbo ẹ̀, wọ́n sì lówó.
ومنع الرزق للعاجل ما أجلتي.
Ẹni ó sì mú bérebére tó sharp tó ṣe gbogbo ẹ̀ pé a ṣẹgbẹ́ ni báwa náà bá ti wọ ẹgbẹ́ awo nísìn, tàǹsì yóò lé 20, ah, ó ní kíní ni tàǹsì rẹ̀ ti pé 25 nísìn, Nígbà tó ti wọ ẹgbẹ́ ṣe gbogbo ẹ̀, ẹlòmíín wọ gbogbo ẹ̀ náà, tirẹ́là lọ pa.
La ilaha illallah.
Lẹ̀kẹ́ fọ́dà lérí títí kí lọ́ka tirẹ́là pẹ̀lú kẹ́ni.
ورزق للضعيف مع الضعف.
Ọlọ́run yìí sáà kì í bọ̀lẹ̀ tòun tọ̀lẹ̀ rẹ̀ bọ́ọ̀ bá ní gbogbo ẹ̀ lọ́wọ́ arọ kò lè rìn kò lè ṣe kan bí ó ti ṣe sórí kẹ̀kẹ́ ni wọ́n sì títí dé Ọlọ́run ó fi sùn. Bẹ́ẹ̀ bá wá ń bèrè wọn ní kíni ọ̀kadà rẹ̀ lé mẹ́jọ wọn àní bó ti kákù bí kíní sínú kíní tá ń tì í kí ọ̀kadà rẹ̀ tó mẹ́jọ. Ẹ̀wọ̀n kan ẹni ó sì ní fún lẹ́ẹ̀kan náà òun kẹ̀kẹ́ ẹyọ kan kò ní kátó wá pé bàjẹ́ ajá.
خير الله كالماء تجري والهادي عشرة.
Ẹlẹ́ẹ̀kọkànlá.
مؤمن كثير الصدقة.
Ọ̀tá mi òun ni mùmìnì tó fẹ́ràn kó máa ṣe sàárà púpọ̀. Ọ̀tá òun Ṣètánì ní mùmìnì níbẹ̀ tó fẹ́ràn kó máa ṣe sàárà. Ọ̀tá àwọn ni.
والثاني عشر مؤمن حسن الخلق.
Sẹ́lẹ̀ kọkànlá nù.
Ẹlẹ́ẹ̀kejìlá.
Ẹlẹ́ẹ̀kejìlá òun tún ni mùmìnì tó ṣe pé ó ti níwà tó dáa jù. Ìwà rẹ̀ dáa gbogbo yẹn ní màrú yẹn pé ìwà àwọn Aláàjì dáa púpọ̀. Ṣètánì ní ìwà nẹ́bì ọ̀tá àwọn ni.
والثالث عشر.
Ẹlẹ́ẹ̀kẹtàlá ló dé ní.
مؤمن ينفع الناس.
Ọ̀tá mi nínú àwọn èèyàn rẹ̀ wà nẹ́bì nínú àwọn ìjọ rẹ̀. Òun ni mọ̀mẹ́ni tó ṣe pé ó wúlò fáwọn èèyàn. Wọn ní kìnìún tí wọ́n gé bí i yìí. Wọ́n ní 900,000 ní tí wọ́n gé. Níjó táwọn ìyá ti ń taru, àwọn ti ń tẹja, àwọn ẹni ọmọ bá rí ẹpẹ nìkan wọn ní àwọn kọmitì ń gbà 1 million ẹni wọn lọ ra àkárí náà rọlẹ́ yìí. Eléré ibú mi ó ní owó fa tí gbogbo àdúgbò máa ìlú kálukú náà àwọn àgbà yóò gbé kọ̀ọ̀kan mọ́dá 1,000 àwọn àtàwọn tèmi náà ni. Ẹ̀wọ̀n kan àwọn ọ̀rẹ́ Ṣètánì àmọ́ àwọn ọ̀tá rẹ̀ lẹ́nu tó wúlò fáwọn èèyàn lò.
والرابع عشر.
Ẹlẹ́ẹ̀kẹrìnlá.
حامل القرآن.
Òun làwọn tó ń mú Alukurani tẹ́ ń gbé dáadáa.
يديم على قراءته.
Yẹtí wọn ala qira'atihi tọ́tún wá dún ní ma kíké kurani kìí ṣe kíké fáàrí o. Age wọn ní àwọn afá kìíní ké kurani wọn lò ohun 14 wọn náà bẹ wọ́n ṣe báyìí. Wọn ní sèw ọ̀sà àwùjọ àwọn bí o ti ṣe lọ ní. Alif lam mim. Wọn ní olóògbé eré rí ọ̀dà.
يديم على قراءته.
Ṣé kurani náà ló gé ni? Inú kurani náà tó arí wọn ń bá. Afa kìíní nù. Máa fẹ́ lu àwọn alájà àgbà nísìnyí. Ó sèw. Ó ṣe Kamal. Gbogbo ẹ tí kí àtẹ tí kí àtẹ tí kò sẹ́nìkan tó hàn lára wa ní gbogbo ẹ̀. Yóò ní ohun tó kàn nísìnyí. Wọn ló ń bàbá wa ìmọ̀mọ́ àgbà gbogbo lọ́rí. Ẹ ò yẹ tí ń fi rẹ̀ ẹ́ sẹ̀ sí. Ẹ wọ́n ẹ yẹn ti ń lálẹ́ àti ààrẹ ńgbà tí ọ̀rọ̀ àlùbáríkà lọ́dọ̀ àfa rẹ̀ ńgbà tó lọ́mọdé àfa rẹ̀ ó tọrọ àlùbáríkà fún ńgbà tó ti fi rí kóná wájú àfa tí ó ti lè jẹ́ èèyàn mọ́. Ẹ̀ńtọ́ yẹ kó mú máìkì kan ọmọ pé lágbájá ní ọba wa sọ̀rọ̀ Ọlọ́run tọ́wá dẹ̀ ń ti ké Kùránì ní ìbẹ̀rẹ̀ bí igi bí nǹkan kan. Ọlọ́run amadúpẹ́ tiwa.
Alhamdulillah.
Àwa lóhun ẹ̀ńtọ́ kan ní tìlẹ̀ bàbá mi. أعوذ بالله من الشيطان الرجيم. Ó màmá gbanú ni. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك. Ó lọ yẹ kọ̀mọ̀ pé wọ́n fi òun sẹ̀sìn ni.
La ilaha illa.
Rú tọ́tọ́ sí ọ̀nà.
رب قارئ القرآن.
Ọ̀pọ̀ mi ti ké Kùránì dárí.
والقرآن يلعنه.
Ike Kùránì Kùránì sì ń ṣe pé ọ̀pọ̀ nù wa bẹ́ẹ̀ Ọlọ́run kó ṣàánú wa.
Amina.
Ọlọ́run kó ṣàánú wa. Àfà.
والخامس عشر.
Ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún.
قائم بالليل.
Ìwà náà, àwọn ọ̀tá mi original nínú àwọn àlèhùnmọ̀ rẹ kọ́ ìmùlẹ́ẹ̀lì ẹ̀ tó gbé gbogbo ilé bá sùn tán, yọ sàlùwàlá, yọ rà dé, yọ yànnà fìlà, gbogbo kẹtìsí kése òun òsùn yọ yànnà fìlà.
والناس نيام.
Wọn náà sùn ní yàmù, àwọn yẹn wọ́n ti sùn yìí, òun wà ní lóru ní ṣe náfìlà. Eléré ikú mi, òun ò rí fóònù tiẹ̀ sẹ́ẹ̀tì sí kó jí nǹkan yẹn náfìlà láago kan àbágo 2. Àwọn lafẹsílẹ́gà lamẹ́ríkà bí wọ́n ti ń pè wọ́n, wọ́n gba bọ́ọ̀lù aago 2 òru tiwa ní àyìnbá ni ọwọ́ sẹ́ẹ̀tì ẹ̀dá ọwọ́ gbé síbi gbèrí báyìí. Eléré ikú kèrè ọmọ tọ́jú o, kọ̀yán náfìlà kọ́ bẹ̀rẹ̀ o, ọwọ́ sẹ́ẹ̀tì aago kalẹ̀ kó jíun déédéé aago tọ̀ wọ́n tí wọ́n gbá bọ́ọ̀lù kíní wọ́n ṣe pararararara pé aa wọ́n ti bẹ̀rẹ̀ nù. Ọwọ́ ta TV, ọwọ́ sojú kàńtà, òun dá lójú ẹ̀. Àmọ́ wọn lọ mọ̀lúdì láago 1 òru, wọn gbé ah láago 1 òru yèmí ó sùn gbà wọn. Ah, la ilaha illallah. Ó kíyèsí ra rẹ, ẹni ẹbẹ lọ́hùn Ọlọ́run ti gbà ní.
Allah.
Atọ́pẹ́ wọ́n tó tiẹ̀ mọ̀ bọ́lọ̀ ń bẹ, òun sì mọ̀ pọ̀ ń bẹ, kọ̀gbàgbé rẹ, fáìlì rẹ bẹ lọ́dọ̀ rẹ̀.
Allah.
Ń wò wá níran ni àṣewẹ̀ dá níran, ìwẹ̀ dá níran, ìwẹ̀ dá níran,
Ìwẹ̀ dá níran.
Ọba mi aláwọ̀ pa.
Ìwẹ̀ dá níran.
Ẹ wo gan Ọlọ́run tí gbogbo wa ràn Nàìjíríà lábàdé dábàdé yìí afẹ́sàdúrà nù. Ẹ bí a bá Nàìjíríà dé, ẹ bí wọ́n bá dé, ṣé bó ti yẹ kó rí ní rí? Àwọn òṣèlú bẹ́ẹ̀ ni wọ́n èyí sòṣèlú, àwa là ń pè wọ́n lóṣèlú, ọ̀jẹ̀lú ni wọ́n. Àbá ń gbé Ìlọrin tí ká sẹ́kẹ̀lẹ̀ ókù kan, ọ̀kan tó kú náà kò tó lẹ̀ mọ́ alẹ́ lómi tí ó gbà wá àfàlà
Haúsá tí ó gbà wá.
Ìlọrin tí ká
sẹ́kẹ̀lẹ̀ òkú kan, ọ̀kan tó kù náà ò tó lẹ̀ mọ́. Alẹ́ lómìíràn tí ó gbà wá àfàlà Haúsá tí ní ó gbà wá.
Ìlọrin tí kásẹ̀ kan lẹ̀ ókù kan, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ni.
Ẹ̀yin ni.
Ẹ̀yin ni.
Ìlọrin tí kásẹ̀ kan lẹ̀ ókù kan, ẹ̀yin gómìnà tẹ́ ẹ ti lò lọ́rin tẹ́lẹ̀ àti yìí tí ń lò lọ́wọ́ yìí, ẹ̀yin ni.
Ẹ̀yin ni.
Ìlọrin tí kásẹ̀ kan lẹ̀ ókù kan, ẹ̀yin àfáà, ẹ̀yin ni.
Ẹ̀yin ni.
Àlọ́ta tó kú náà kò tó lẹ̀ mọ́ alẹ́ lómi tí ó gbà wá àfàlà ọ̀sá tí ní ọgbà wá.
Ìlọrin kásẹ̀ kanlẹ̀ òkú kan.
Ìlọrin ti kásẹ̀ kan lẹ̀ òkú tí gbọ́dọ̀ wá bẹ̀.
Ìlọrin ti kásẹ̀ kanlẹ̀ òkú kan. Ọ̀kan tó kù náà ò tó lẹ̀ mọ́. Alẹ́ lómi tó gbà wá àfàlà Haúsá tí ní ọgbà wá.
Ẹ wo bí wọ́n bá lọ níbi ni.
Allah.
Ẹ ríran wo ni. Ilé epo tó tà, ilé epo Total, NNPC, corn oil, rain oil, gbogbo yín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí i pé báwọn bá fẹ́ tepo, control price làwọn tà, wọ́n wá lọ já epo fáwọn ilé epo kan táwọn ti dé lérí ibú ilé epo. Wọ́n ti mọ̀ pé totally dandan ni control price lọ́gbọ̀dọ̀ ta fún wa. Ẹ wo rà ló ti bẹ lọ́lọ́jẹ ní ọkùnrin ní Ọlọ́run níjọ́ bàjẹ́ fọmọkùnrin náà.
Àmín.
Ẹ wo bóbáàsì, Ọlọ́run jẹ yánú.
Àmín.
Àálẹ̀ epo mi ń bẹ, àwọn náà máa gbé dandan ní báwa bá ti ní àwọn wa lọ gbé fáwọn bá ń gbàrọ̀. Àálẹ̀ epo kata ti ṣe rí tẹ̀tẹ̀lẹ̀ tá a ti lukudé ti tọ́lọ́wọ̀n níjẹ́ wọn tà máa ń gbé epo bá tún dẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ wọ́n á ń gbé lọ ibi ọwọ́ adá wáyé ẹ̀ka wọlé ẹja dé. Mo rí pọ́tán bí ọ̀kan wọlé lónìí, wọ́n ní 11,200. Wọ́n á kó lọ́wọ́ báyìí. Wọ́n á làjẹ́ ẹ̀yin lòun retí mo jẹ́ tún síwájú tàbẹ́ ni ọ̀gá owó tí wọ́n fẹ́ kó fún ọ yìí ó ní mi la ìnira ni wọ́n náà nà sí. Wọ́n ní wọn bọ̀ wá gbà.
نعيب زماننا والعيب فينا.
Orí nàìbù zamanana wal aibu fina àdàbíyà nù.
نعيب زماننا والعيب فينا.
Nàìbù zamanana wal aibu fina.
نعيب زماننا والعيب فينا. وما لزماننا عيب سوانا.
Ẹ dákun, aláwọn ọ̀nàrẹ́bù tọ́jọ́ máa lọrin wọ́n lọ sójú wa, aláwọn senators tọ́jọ́ máa lọrin èyí tí wọ́n èèyàn ju wa tí wọ́n èè dá sọ́rọ̀ epo yìí tá a ní nara wa mọ́, tá a ní tò mọ́. Ó epo ìwọ̀n tẹ́lẹ̀, oúnjẹ wọn, epo ìwọ̀n tẹ́lẹ̀, iṣu wọn, epo ìwọ̀n tẹ́lẹ̀, èlùbọ́ wọn, epo ìwọ̀n tẹ́lẹ̀, gàárì wọn. Ẹ wo sẹ̀mó, ẹ̀wọ̀n tí wọ́n sọ́dà kátó tó wá pé epo wọn. A sì láwọn aláṣẹ ẹ sì dákẹ́ kabẹ̀, ẹ wà mọ́di fìlà dábàá ni wọ́n ń joyè ńlẹ̀ ọba àlọ́rin, ẹ mú agbádá òsì ẹ lọ́ọ́ gbà lọ́dọ̀ àwọn dry cleaner, gbogbo ọmọ ọrùn bí gbàtẹ́ yọdún sáńgá lẹ́nu pa fún.
نعيب زماننا والعيب فينا.
Ṣé ẹ wá láṣẹ pa ẹ̀rí kan sí ẹ̀rọ epo yìí kẹ́ ẹ dá sí i?
وما لزماننا عيب سوانا.
Ṣé tí yín wá di báyìí bá ti ní ìlú ìní ẹ̀yin ọ̀jẹ̀lú wa? Ṣé tí yín di àbí tí yín fọ́ ni? Àmọ́ yìí wọn ọ̀kàn yín bẹ́ẹ̀ yóò ṣe fi ọ̀bẹ sí owó tẹ́ẹ̀kún tẹ́ẹ̀pin láàrin ara yín. Ẹ̀ tí ìlú eléyìí tán bẹ́ẹ̀ kú ni bẹ́ẹ̀ yè ni ẹ̀ mà ẹ̀ ti ṣe mítìnì 2023 kalẹ̀.
ونهجوا
Ẹ̀ ní wọlé.
ونهجوا ذا الزمان بغير ذنب.
Ẹ wo tó wọ ilé ìwé dá, ẹ wo tó wọ yunifásitì dá, ẹgbẹ̀ kan ní ti stéètì, ẹgbẹ̀ kan ní ti gọ́ọ̀mẹ̀ntì, ọ̀kan fẹ́dírà. Ẹ wo ìtọ́ dà tọ́yẹ kó wo rè ọjọ́ra wọn ni. Ẹ̀yin ìjọba wa, ẹ wo ráìsì ẹ ló kan fọ́rìn, ọ̀kan lókà, ti lókà àti ti fọ́rìn, owó wọn wá ṣe déédéé. Ṣèjọba rèé? Ọlọ́wọ́ bá ní ká sọ fún yín pé kò ní yẹ yín.
ونهجوا ذا زمان بغير ذنب.
Tọ́lẹ̀ tí ó yẹ aráàlú náà kò lè yẹ ẹ̀yin náà.
ولو نطق الزمان لنا هجانا.
Sójú èyí wòye gbogbo tí ń jẹ́ aláṣẹ Nàìjíríà, wọ́n kiri kiri sí, wọ́n ti lọ́dọ̀ ọba Adó Èkìtì, bẹ́ẹ̀ wọ́n lọ ọba Ọ̀wọ̀, wọ́n ti kó lọ́dọ̀ ọba Ọ̀wọ̀, bẹ́ẹ̀ wọ́n bọ́ sọ́ba Adé Ifẹ̀, wọ́n ti kó lọ́ba Adé Ifẹ̀, àti ìrìn wọn yá ẹ̀. Wọ́n wá iná ẹ̀ tó ara dé yìí.
ونهجوا ذا الزمان بغير ذنب.
Ẹ fi wá nù yà á dìbò fún yín àárẹ̀ rẹ̀ yẹ ìyàrá jẹ sẹ̀mó àjẹkọ́ ẹgbọ́ ẹ wo gàárì ẹ̀yin mọ̀ ọ́n ẹ̀yin ìjọba.
ولو نطق الزمان لنا هجانا.
Ẹni ó bímọ mẹ́jọ ọ̀nà òní ọgbà, ẹni ó bímọ bíi mẹ́jọ ní ọ̀nà òní ọgbà, ṣé yóò wá dúkù wọn ni? Wọn ó sì jẹun. Ẹni ó ní ìyá àti bàbá, òun náà níyàwó, òun gán tó wá bímọ bíi mẹ́fà, ìyá àti bàbá ọ̀tọ̀, ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà ọ̀tọ̀, òun náà ọ̀tọ̀, kí ni wọ́n fẹ́ jẹ?
ولو نطق الزمان لنا هجانا.
Nígbà ọba àrùjọ wájú Ọlọ́run yóò mú ní wa ni àti kí n tó àwọn òfin náà kí wọ́n ṣe bẹ́lẹ̀ wọ́n ṣe ẹ lọ́ọ́ tó fi jẹ́ ọ̀gá ọmọ jáde làgùn mẹ́sàn-án. Òfin bẹ́lẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n ṣe wọ́n ṣe o alẹ́ ní bá kó jẹ́ fún yẹn ẹsẹ̀ òfin yìí kí wọ́n máa rẹ̀ lérí bíi ti ṣáínà ẹ lè ṣe yìí. Gbogbo sínétọ̀ ẹ má bàa ju 1.5 lọ lówó oṣù, ẹ lè ṣe yìí. Òfin ẹ má jáde láago 9. Àwọn ajẹ́ Ukraine àti Russia jẹ́ ẹ má jáde láago 9. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọba wa tí wọ́n bá wà sílẹ̀ lọ́nà tó jìnnà, àwọn ọ̀jẹ̀ wọlé wá mọ́. Wọ́n kún débi ẹsẹ̀ mi nìyí, wọ́n gbọ́dọ̀ ti di ẹ̀fọ́ tó jáde láago 9 pẹ̀lú ọ̀kadà mọ́. Òfin tó yẹ kí ẹsẹ̀ bẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ àlejò bá kówó jẹ́ nu wa fún ọmọ gé lérí ẹ̀ṣẹ̀ yìí. Ẹ̀yẹ́ bá ta kọ́ńtàkì inú wa yìí tó lóun ó ṣe ní 2.5 Àti ọ̀jẹ̀ ń dájí Ọlọ́run ẹ bá ti mú ẹ ẹ̀yin tẹ̀ ń dá wọn pé ẹ bá ti mú mi mẹ́sàn-án lẹ́sẹ̀ mú yín tẹ́ bẹ̀ lọ́gàlá ẹ ní dẹ́nìkan tó mọ́. Òfin bẹ́lẹ̀ tẹ́ ṣe ẹ̀ ṣe. Ẹ jẹ́ ẹ jẹ́ àṣàdúrà. Ẹ dàníyàn Ọlọ́run àfi Nàìjíríà wa bẹ̀kúnnù àwa bẹ̀kúnnù àfìrà wa lé wọn lọ́wọ́. Máa gbowó àdúrà bọ̀ lábẹ́ yìí, ẹ má dàníyàn. Yáni owó wá sí alẹ́ ẹjọ́ mẹ́jọ kì í ṣe jẹ́ púpọ̀ gbogbo jàmá mọ́sálásí o. Tọ̀ ń bọ̀ wá lọ́mọ pé bẹ́ẹ̀ owó alẹ́ báyìí ọ̀tọ̀ ni o.
آمين.
Yá ìnàkúri.
آمين.
Ọ̀rọ̀ tá a bọ́ tá a bẹ́sẹ̀ mọ́ sọ di tiwa ọlọ́.
آمين.
Ọ̀rọ̀ tá a bọ́ tá a bẹ́sẹ̀ mọ́jà yóò ti bẹ̀rù fún ọlọ́.
آمين.
Nítorí ọmọ adámọ̀ òfìsí alọ́dọ̀ mọ́jà kó béèrè ọlọ́.
آمين.
Mọ́jà kó gbàtàrà ọmọ jẹ wá níyà.
آمين.
Mọ́jà kó tara wa jọmọ níyà.
آمين.
Jẹ́ kó da fáwọn ọmọ wa ju tiwa lọ.
آمين.
Yé rírì àwọn ọmọ wa ju tiwa lọ. Yé àlùbáríkà àwọn ọmọ wa ju tiwa lọ. Yé rírì sí àwọn ọmọ wa ju tiwa lọ.
آمين.
Ìráyé gbé ìráyé lò pẹ̀lú ìrọ̀rùn àwọn ọmọ wa yóò ju tiwa lọ. Ọlọ́run jẹ́ àjèrè àwọn ọmọ wa jáwọn tó jèrè ara wọn. Gbogbo ẹni tí ń fẹ́ wa, ẹni tá à ń fẹ́ bá a ti ń tọrọ ìrọ́mọ́ta sí fa bẹ́ẹ̀ bá wọn náà.
آمين.
Èló lẹ́yìn. Àná là ń bẹ lọ́dọ̀ ọkùnrin ẹ̀gbọ́n àwọn ọkọ ìyàwó. Àná là lọ́dọ̀ wọn. Mọ ẹsẹ̀ mọ ní pé bí ẹ bá fún títì. Asọ́mọ adọ́mọ pẹ́pẹ́ ló gbà. Jọ́ni ti ń lóko lówó yìí. Ẹ bá sì ka ilé èjì ẹ̀jẹ̀ kó dàgbò yìí nínú àwọn àlọ́. N ò fojú tì mú lọ bá wọn ni àfi gbàdá lọ wá sí ẹ lọ. Ilé tí wọ́n bẹ̀ jù lọ́wọ́ wa ní ìlọ. Àmọ́ àánú yín ṣe mí, ẹ gbégbé lọ́yà àánú yín ṣe mí, sẹ́rà àwọn ọ̀nà yín, ẹ ló bẹ̀ lọ́gọ́rùn-ún ọdún, gómìnà kan jẹ́ ọ̀nà tí ibẹ̀ wò sí. Ọ̀nà bẹ́ẹ̀ àti èso òkúta kẹ̀kẹ́ lọ́dọ̀ wa ní òkúta bẹ́ẹ̀ lọ́dà. Ẹ bá dé omi ọkọ̀ wà gbé lókè báyìí. Fún ara yín ẹ̀dẹ́ máa sọ bọ́ọ̀ lè báyìí. Àánú wọn wá sí pé yé àwọn ilé tó fáìn tó fáìn wọ́n sì kọ́ yìí. Kàátá ìjọba tí olùkú títí ọ̀káká ṣe kí wọ́n á ti kọ̀rọ̀ láì sí pé wọ́n lé bí bẹ́ẹ̀. Just ọ̀tán ọ̀parí torí kò sí tí ó lè ṣe kọmíṣánná òkè kan lè jáde bẹ́ẹ̀ yóò sì fi wọ́n dà. Wàláì mo jìjà agbára pé kí wọ́n wá da ọ̀nà wa yìí, wọ́n sì wá, wọ́n wá wò wò, wọ́n lálàjì nígbà wọ́n lọ tí wọ́n dé pẹ̀lú táyì lọ́rùn pẹ̀lú gbogbo sùn, wọ́n ní sọ́ọ̀rì àríbi tá a darí omi sí. Wọ́n ní kò sáyé ẹ̀rú ṣàkó làwọn darí ẹ̀ sí. Wọ́n á dákẹ́ báyìí. Wọ́n ní tó mọ yín wá sí mínísírì ẹ̀ tí wọ́n ní ká máa bọ̀ ká wá wò ní ẹ̀ẹ̀mẹ́ ni wọ́n wá, wọ́n ní kò síbi táwọn darí omi sí. Bàbá ti gbé táwọn darí omi sí bá bẹ̀rẹ̀, àwọn ti bẹ̀rẹ̀ gọ́tà làwọn kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n parí ẹ̀ máa rí gbúdọ̀ sani, àwọn da ọ̀nà fún yín ni, àmọ́ kò sí. Wàláyé táwọn lọ darí omi síbòmí èpè wọn kàn sẹ́lẹ̀ mi wàláyé tàláyé eré ibú Buhari lọ́lọ́ kó wọ́n wá tó ti bọ̀ náà lè bó ti wà jẹ́jẹ́ ká máa rìn ẹ obìnrin jẹsẹ̀ ilé wa yìí o ẹ̀wọ̀n kan. Àwọn ọmọ wọn sì lo mọ́tò. Ẹ yà máa bẹ lọ́wọ́ irú ọ̀nà yín àánú yín ṣe nígbà wọn lọ bẹ̀ lánàá o. Ẹ sì gbúrò títì lọ́gọ́rùn-ún ọdún yìí. Lọ́la àwọn ìjọba yìí, àwọn òṣèlú àti ṣàánú ẹnìkan o, àwọn ìjọba yìí yá wèrè gan. Wọ́n sí eré gidi o. So ti gbà á, èló lọ́jẹ́ 2,000. Ọ̀yẹ̀ kárí 3,000 ní òkú wa yìí kó lọ́wọ́ bá kó dúró. Ọ̀yẹ̀ kárí 3,000 up ní jókòó yìí. Ẹ̀dá tó lọ ẹ múra iyọ̀ ní kò gba 1,000 ọ̀rọ̀ kù sí ẹ̀ fẹ́ mílíọ̀nù wà lẹ́yìn. Ọlọ́run yóò dáa fún yín. Èló lọ́dà bàbá kàṣíà Ọtún wa ẹnìkan yóò gbà lẹ́yìn yìí kọ́ gbà wọ́n ó lè lo fọ́ọ̀tì ó tó wa o. Arúgbó ẹ̀rọ lọ.
Alhamdulillah.
Jama ẹ̀dá ní ẹ̀dá ní 6 seconds. Gbogbo tẹ bá dà lánìyàn, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà àtàwọn ọmọ. Tẹ bá dà lánìyàn làbúrò pé ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí mi, ọjọ́ ọ̀sẹ̀lẹ̀ sí mi náà àtàwọn ọmọ.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín. Bisimilayi kan yín àti ẹ̀rọ kàkà tó dìde. Bàbá Mágàjì gbà kú. Ọwọ́ mọ́sálásí lónìí. Èèyàn wọ́n sọ aa àní àwọn bàbá yẹn dá púpọ̀. Ó sọ̀rọ̀ mọ́sálásí lónìí. Àwọn tó bá wá mọ́sálásí lónìí wọ́n jẹ́ fún. Bàbá náà sọ̀rọ̀ ọ̀rọ̀ fẹ́ ni bàbá náà sọ. Ọ̀rọ̀ fẹ́ ni bàbá náà sọ. Ó sì fi dùnú hàn. Kódà kò rí tí owó tí Ọlọ́run ní kò rí. Àtúwá kó pa àwọn kàtà wọ́n tún wá kó fún ọ. Ó ní mọ́sálásí lónìí, mo ní ẹ̀yin lẹ lówó. Bàbá náà tí ó fi kú láyé ìdùnnú ní kó jẹ́ ọmọ lọ.
آمين.
Ẹ ọ̀tọ̀ ẹ wá wò bá a ti kó àdúgbò owó tá a fún wa ni èyí tó mú lọ́wọ́ tó fẹ́ fún mi àgbà tó fún mi ọ̀pá pọ̀ mọ́ ilẹ̀ ẹlẹ̀ ó ní ẹ fi sápò ní mo fún yín. Bisimilayi dàtẹ́.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa wá dé àwọn àyà kan bẹ wọn ọ̀rá yìí wálé ní tọ́rọ ẹ̀ máa pọ̀ dáadáa. Gbogbo àwọn tí ọ̀rá yìí wálé orí tọ́lọ́ bá ṣe fẹ́yìn tẹ́ ẹ wá lọ́kùn sí fáwọn náà.
آمين.
Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر. إن شانئك هو الأبتر.
Ìgbà ìgbàlẹ̀ tó pé